Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ashe? Sai ja gaba.
Ja gaba shine gaba.
Mu da Allah mu ne gaba.
Ja gaba shine gaba.
Bola Ahmad Tinubu.
Ja gaba shine gaba.
Ja gaban, ja gaban.
Ja gaba shine gaba.
Asiwaju.
Ja gaba shine gaba.
Tinubu.
Ja gaba shine gaba.
Alhaji Ahmad Tinubu.
Ja gaba shine gaba.
APC.
Ja gaba shine gaba.
Allah shi ne gaba.
Ja gaba shine gaba.
Ina taya mu da murna ɗari.
Ja gaba shine gaba.
Jam'iyya garba ta jiri.
Ja gaba shine gaba.
Sai Tinubu a ƙauye gari.
Ja gaba shine gaba.
Ja gaba, ja gaba.
Ja gaba shine gaba.
Yanzu masu lema ba sa gari.
Ja gaba shine gaba.
Masu kwando za su yi bari.
Ja gaba shine gaba.
Yan na can haka shegen gari.
Ja gaba shine gaba.
Kule kullum kula.
Ja gaba shine gaba.
Sai nan gaba.
Ja gaba shine gaba.
Alaji kan yan gangan.
Kin bani PDP ba za ki tasiri ba.
Kin bani PDP domin Asiwaju na nan.
Sai Asiwaju Baba.
Shi ya ci zaɓe daga 'yan lema kun tafi kenan.
Allah ji kan yan gangan.
Za a yi babban zaɓe, za ku tuno wakan nan.
Sai Asiwaju Baba.
Sai Bola ɗan Ahmad, ban ki barin layi ba.
Sai Asiwaju Baba.
Alaji kan yan gangan.
Kin bani PDP ba za ki tasiri ba.
Ba za ku yi kuka da idanunku tsagerin malfa.
Sai Asiwaju Baba.
Za ku ware ko da gudu ko kuma dafa dafa.
Allah ji kan yan gangan.
Ko ku ƙyale lemar taku ku dawo rumfa.
Sai Asiwaju Baba.
Dan shi Asiwaju kowa nashi ba zai ware ba.
Sai Asiwaju Baba.
Da ƙasa ta gyaru.
Kin bani PDP ba za ki tasiri ba.
Ga wasu sun ɗau kwandon gwadiru a yado kai.
Sai Asiwaju Baba.
Gashi ana zuba rana, kaga akwai ciwon kai.
Allah ji kan yan gangan.
Masu dakon kwandon gana tsula yana ci musu kai.
Sai Asiwaju Baba.
Ko ku zubar ko ku aje mangwaro ba doya ba.
Sai Asiwaju Baba.
Yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti duk gaba ɗaya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola kayo ƙoƙari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos mun gaida kai, a yaƙin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdurrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Àyọ̀wò lóṣù tí yọ̀wọ̀ àjẹ́ o. Ilé ayé Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo. Akada ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́yìn, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí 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 mi. Ẹ wò fọwọ́ dèrò tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o.
Jọra ìyanu fún wa o. Nine four nine four nine four nine four beyond no grace, beyond no grace, oh nine four nine four nine four nine four nine four nine four beyond no grace, beyond no grace, nine four nine four. Aya ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya ọ̀lẹ là ń gbà yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yọ̀mí, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù kó fẹ́ sọ sàkó kó sómi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá kálukú ló ní tiẹ̀ lára ibi tó fi
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.